Tó náà ti bà tiwa jẹ́. Ẹ lọ wo gbogbo àwọn orílẹ̀. So ẹ mọ̀ bẹ́ẹ̀ ni pé àkàngbáyà láyé ni torí ẹ̀, because we don't appreciate the value of land, we don't understand land. Ẹ jẹ́ á padà sí Nàìjíríà. Ẹ rí i pé Fúlàní ní gbogbo Áfíríkà pátá, gbogbo West Africa, they are always fighting against indigenous people for one basic factor, many thing. Fúlàní ò ní interest nínú obìnrin yín, kò ní interest nínú ọkùnrin yín, kò ní interest ní anything. Tí Fúlàní bá ń dá wàhálà lẹ́ẹ̀bì kan, ẹ lọ bí wọ́n lè rè pé kí ló fa ìjà? Land, ilẹ̀, ilẹ̀ ni o. For the past 300, 400 years, bẹ́ẹ̀ gbà wọ́n lálejò, ìjọ kan ni wọ́n dìde pé ilẹ̀ àwọn fẹ́ gbà lọ́wọ́ yín. Kèdè ẹ̀ ṣe ilẹ̀ Yorùbá nìkan náà ti ṣe. Tẹ̀ bá dọ̀dọ̀ àwọn Ìgbìrà, they are causing the same problem. Ọ̀dọ̀ àwọn Ìgbò, they are causing the same problem. Tẹ̀ bá lọ́dọ̀ àwọn Dogons ní Mali, they are causing the same problem. Bambara, they are causing the same problem. Ní Togo, they are causing the ní Kotokoli ní Togo, they are causing the same problem. Atakpame, they are causing the same problem. Tẹ̀ lọ Ghana, Northern Ghana, they are causing the same problem. Liberia, they are causing the same problem. Central African Republic, they are causing the same problem. Sudan, they are causing the same problem. Tẹ́ fi dé Ethiopia, Eritrea, they are causing the same problem. Tẹ́ bá dé Congo, they are causing the same problem. Cameroon, they are causing the same problem. Ìpakúpa ni wọ́n dẹ̀ ń pa àwọn tó ní ibẹ̀. They will take over the land, wọ́n dẹ̀ máa expand. Population àwọn Fúlàní ní other West African countries kò ju bí 6 to 7 million lọ. Population Fúlàní nílẹ̀ yìí, ní ilẹ̀ Nàìjíríà, tí wọ́n ti wipe, tí wọ́n ti pa àwọn èèyàn rẹ́, it's now 15 million. Torí mo sọ nǹkan kan fún yín pé tí wọ́n bá ti pa àwọn èèyàn rẹ́, you will be able to expand. Ṣé ẹ rí ayé ìdí ẹ̀kú òkè kẹ́ ẹ máa sọ òyìnbó woman, there is no human right. Tẹ́ ẹ bá jẹ́ wọ́n bá ti ń jẹ́, wọ́n bá ti ń jẹ́ for fun. Tẹ́ ẹ rí ẹgbẹ́ fẹ́ bá tèèyàn jẹ́, èèyàn á múra, èèyàn á ṣiṣẹ́ tiẹ̀ mọ́ iṣẹ́ ni. Ẹ máa múra, ẹ máa fún ṣòkòtò yín tó máa lé. You don't ẹ̀ ní kíá. Ní tẹ́ ẹ bá ń sọ lẹ máa sọ, ní tẹ́ ẹ bá ń fẹ́ lẹ máa fẹ́. Jọ́kẹ́ mò ń sọ̀rọ̀ wùdìdì nìkan wá bá mi ẹ̀ wá ìbá others. Mo ní kí ló kan others? Ẹ̀yin ẹ̀yà yòókù ẹ̀ bá lọ museum, kò sí ní tó kàn mí. Ká mọ lọ, ká lọ máa fi, ká máa san $5, $10, ká máa fi wòyìn bí ọ̀bọ̀nù museum, kò sí ní tó kàn èmi. Tí Yorùbá ò bá ṣáà ti parun, that is what concern me. Torí tó kálukú ò bá tètè sọ orí ààrẹ, ibi tá à ń lọ nìyẹn o. Káni pé àwọn Fúlàní gbé ṣe rí àwọn people yìí, wọ́n ní audacity, wọ́n wá gbé Ruga, wọ́n gbé wá ẹ̀jẹ̀ tí anybody bá ti surrender ilẹ̀ rẹ̀, tí ò bá ti surrender ilẹ̀ rẹ̀ fáwọn, àwọn ọmọ pa àwọn èèyàn lọ ni o. Ṣẹ́ni báyìí tí wá ti tí ò bá ti ta ẹ tún wá ráwọn èèyàn ẹ, Buhari ló fà á, ẹ Ruga, ẹ Ruga yẹn kò yẹ ká gbà á, kò yẹ ká sọ bẹ́ẹ̀, kò bá humanity mu. Question tó yẹ kó o béèrè ni pé kí ló dé, kí ni wọ́n rò tán fi ní audacity yẹn? Ṣé o ti lọ ka ìtàn wọn? Ibi tó máa ti ń make irú request yẹn, kí ni máa ń gbẹ̀yìn ẹ̀? Ikú ni o. Russia tẹ̀ ń wò yẹn, bọ́n ṣe create Russia nìyẹn o. Gbogbo southern Russia, Crimea, southern Ukraine táwọn Russian speakers wà, gbogbo southern border Russia yẹn, gbogbo Caucasus did not belong to Russia. Russia pa àwọn èèyàn run. Wọ́n ń pe ẹ̀yà kan ní Circassian. It was a very peaceful, prosperous country tó exist for close to 800 years. Russia dẹ̀ parun, wọ́n dẹ̀ sọbẹ̀ di Russian area. The same thing ṣẹlẹ̀ ní Crimea. Crimea 400, 300 years ago never belonged to Russia. Crimea was àwọn Crimea Tatars, who are descendants of the Mongols and the Turks, ló ní Crimea. Ẹ̀yà tó ní Crimea nìyẹn. Wọ́n dẹ̀ kó ogun wọn bẹ̀, wọ́n dẹ̀ pa wọ́n run. Àwọn obìnrin wọn, wọ́n sọ wọ́n da wọn, àwọn ọkùnrin bẹ̀ wọ́n pa wọ́n, àwọn ọmọ kéékèèké bẹ̀ wọ́n castrate wọn, àwọn obìnrin bẹ̀ wọ́n gbà á, wọ́n dẹ̀ sọ ilẹ̀ yẹn, wọ́n dẹ̀ káwọn Russians síbẹ̀. And Crimea, in within 200 years, Crimea became Russian, 999% Russia. Nísìnyí, kí ni excuse tí Putin fi lọ annex Crimea? Onílẹ̀ Russia ni. Ṣé sọ pé ìṣẹ̀lẹ̀ Russia ni? Àwọn tó parun dà káwọn bá gbé lọ kóòtù. Ṣé tó bá wà láyé nígbèyàn lọ kóòtù? Wọ́n ti ṣe tí wọ́n mọ́ṣẹ́.
Torí ẹ̀ ní gbogbo àwọn Middle Belt yẹn, kọ́nà mọ́jọ di missing belt láìpẹ́. Kọ́nà dáríjì mi o, kọ́nà mọ́jọ kí Middle Belt, kọ́nà mọ́jọ di missing belt. Àdúrà tí mo gbà fún wọn nìyẹn. Sẹ́ni tí wọ́n fi lọ sí tiwọn ra mọ́ṣẹ́, wọ́n sọ̀rọ̀ àwọn di prayer warrior lójú ikú, lójú ìbọn, wọ́n wá sọ wọ́n di súyà tí wọ́n ń gé wọn wẹ́wẹ́ nígbà tí ẹ̀rẹ́ pọ̀n mọ́. So torí ẹ̀ tẹ́ bá wo gbogbo yẹn, ó kàn ń ọ̀rọ̀ tó ń bíyàn nínú ni, tó ń pààyàn lẹ́kún. Ẹ̀ dẹ̀ mọ̀, the land is power. Once you lose your land, you cannot exist. So ẹ wo lẹ̀ tí Crimea, ẹ wo lẹ̀ bẹ̀ẹ́ tó gbà tí àwọn bàbá during Empress Catherine náà ti gba Crimea, tó ti gbà fún Russia. Now that particular place nìkan ni Russia ti ní access fún naval power wọn láti di super power, tó yẹ pé they will be able to you have warm water all year round to go to Europe, North Africa and Asia. Ibẹ̀ yẹn tún wá ní as one of the biggest deposits of natural gas in the world, in Europe, as one of the biggest deposits of natural gas in Europe. When you take away that land, tẹ́ tí o táwọn Russians ò bá pa àwọn èèyàn láti gbalẹ̀ onílẹ̀, wọn ò lè ní claim tí Russia ò bá ti bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi ò sọ pé nǹkan ṣe right o. So tẹ́ bá dé táwọn Fúlàní ṣe at all cost tí wọ́n ń gbalẹ̀ onílẹ̀ tọ́lá, àfi dandan káwọn kì í dàbọ̀ nú òkun, àwọn àfi àwọn ọmọ da Nàìjíríà rú ni. Ṣe rí àwọn people ìdẹ́gbọ̀n, wọ́n ń da Nàìjíríà rú. Wọ́n dẹ̀ tún sọ pé àwọn làwọn jẹ́ president. Wọ́n dẹ̀ tún sọ pé àwọn ní àwọn tún àbọ̀ tùrù àwọn. Wọ́n dẹ̀ tún máa pariwo "One Nigeria". That is how these people, the audacity. Ṣé Yorùbá lè máa da Nàìjíríà rú, ká máa lọ Sókótó, ká máa fipá báyàwó wọn sùn mẹ́ta mẹ́ta, méjì méjì? Tá a lè máa lọ bẹ́nu bọ̀nú, ká máa tó, ká máa kórèpì fún ìyàwó wọn bẹ́ẹ̀, ká tún wá bọ́ ta ní 2020 pé yes, àwọn làwọn máa jẹ president, àwọn làwọn rule yín, káwá ní tẹ́ ẹ̀ bá fẹ́ ká máa fi bá bọ́ ọmọ yín lò pọ̀ mọ́ o, ẹ filẹ̀ yín lẹ̀? Can we do that? Can we do that? We cannot. We cannot do that. Ìjọba Sunday Igboho dìde pé ẹ mọ́ pa àwọn èèyàn mi mọ́. Àwọn wẹ̀ẹ́ Sẹ́ríkì Fúlàní tó ń ṣe agbódegbàfólè, ó ń bó ṣe ìyàwó rẹ̀ ń bá fat, ó ń ṣe tó wù káàkiri ni o, kò dẹ̀ sẹ́ni tó mu sí. Àwa tá a nígbà ń tẹ́ ń ṣe yóò dáa, ẹ mọ́ pa àwọn èèyàn wa mọ́. Àwọn ọmọ tiwa ní bẹlẹ́wọ̀n, ọmọ tiwa náà ni wọ́n fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó fi ń gbédè o. Ẹ wá jókòó tẹ́tẹ́rẹ́, ẹ sọ PDP, APC. Ẹ ṣe nírònú náà, ẹ ṣe nírònú. Yorùbá ò ṣe ronú náà pé ká ro bigger goal wípé ṣé tiwọn ò ní bàjẹ́ sáà ní dàbí Middle Belt níjọ́ kan? Ṣé ní Middle Belt, wọ́n ti bá ti Middle Belt jẹ́. Nàìjíríà ní population close to 200 million. Wọ́n dẹ̀ ní more than 5 million population wa is in IDP camp, 5 to 10 million. That means 5% of the your Nigerian population are refugees in a particular ethnic bloc that are minorities in a strategic buffer zone, which is in the Middle Belt. Wọ́n dẹ̀ lé wọn kúrò nílẹ̀ wọn. Àwọn people yóò ní wọn ò lè bí wọn dá. Ṣé ní gbogbo bí tán lé wọn lọ yẹn máa di ìlú? Gbogbo àwọn refugee center sí wọn yẹn, ibẹ̀ ni wọ́n ti build ìlú. Àwọn Fúlàní ó dẹ̀ take over ìlú yẹn pátápátá. That was how they took over many places, created emirates in southern Kaduna. That was how they took over Jos North. That was how they took over Bauchi, southern Bauchi, southern Gombe. Gbogbo bẹ̀yẹn ti lọ, they taking it over. Same thing with southern Kebbi, same thing with northern Nasarawa, same thing in many places in Niger. No go, because they have been able to understand pé ilẹ̀ yẹn ni o, pé kì í ṣe pé ẹni tó ti ń gbé ilẹ̀, tó ti ń gbé ibì kan fún 1,000 years, 2,000 years ló ní ilẹ̀. Ẹni pé they tell you that the land belongs to the Federal Republic of Nigeria. Ẹ tí wọ́n pè tẹ́ bí wọ́n lè pè ta ló bá wọn dá ní Federal Republic of Nigeria sílẹ̀? Torí ẹ̀ níbikíbi tí wọ́n ti ń sọ fún ẹ pé you are not part of Nigeria, wọ́n á máa tọ̀ sára ni. Wọ́n mọ̀ pé without they talking about Nigerian identity, they do not cannot claim your land. They cannot claim your land. Ẹ lè rí pé àwọn olórí burúkú tó ń pera wọn ní leaders from the south, I don't want to mention name, ní 1976 ìtú ó ṣe máa ń ṣe Land Use Act, they took over our land and gave it to state government. And this state government, under the state governors, under the military government, Fúlàní lè wá máa rule wọn yín lọ́yọ̀ State. Tẹ́lẹ̀ ní nǹkan kan tẹ́ ẹ ṣe sí i.